To indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Congratulations, congratulations, congratulations to indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba.
Ọmọ ti pé ọdún 3 ṣe ẹ ti bẹ̀ wò.
Ṣé ẹ ti bẹ̀ wò?
Ọ̀kẹ́ ní fún Ẹlẹ́dùmarè tó bá wa ṣe ní 20th of November 2022. Oló màmá wọn Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe Declaration of Independence of Democratic Republic of the Yoruba. Gbogbo àgbà iṣẹ́ ẹ ti bẹ̀ lọ, àti bẹ̀ lọ.
Ọmọ aládé, ẹ dìde kí èmi ayọ̀, kí èmi ayọ̀, ìtura ti dé. Ìbùkún wọlé, ògo ń dán. Ọmọ aládé, ẹ dìde, ẹ jẹ́ ká máa yọ̀. Ayọ̀ ní tiwa, Olúwa ti ṣe iná. Ọmọ aládé, ẹ̀mí ayọ̀, lẹ̀mí ayọ̀, ṣe iṣẹ́ iyọ̀ tíya.
Ọmọ aládé máa ń dúpẹ́, àwẹ̀ máa ń dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ ló máa wà. Mo bára dé mother of indigenous
Yoruba people of Democratic Republic of the Yoruba.
Mama, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, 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 ṣeun.
Ẹ ṣeun.
Anniversary ẹlẹ́kẹta. Bàbá wa wa máa ń dúpẹ́. Ẹ̀mí àwàwẹ̀ ọmọ lọ Democratic Republic of the Yorùbá. A ṣe púpọ̀, púpọ̀ ọdún láyé. Ìyẹn ti sure, ìyẹn ti certain. Ìlígẹ̀ ẹlẹ́kẹta kò lẹ́bi wo. Àlàkalẹ̀ ẹlẹ́kẹta kò lẹ́bi wo. Ká má bínú ẹlẹ́mọ̀ o. Tàbí ọmọ indigenous Yorùbá people rẹ̀kẹ̀tẹ̀. Ọ̀nà ìwà pèsè ẹ̀tìbò. Mo wà ní ká máa fẹ́ra. Bí ara ìwà kápálẹ̀. Ọ̀tún wá bí ọ̀gá Olúwa bí o. Congratulations, ọmọ aládé. Congratulations, ọmọ ológo. IYP. Congratulations. It's a new dawn. It's a new day. It's a new life. We are free from the slavery. Congratulations. Hooray, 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 hooray. Ọmọ aládé ẹ ti dólóko ẹrú. Hooray, hooray. Congratulations.